Ẹ̀rí pa àwọn ọmọ ìyá wa ti ń gbéra. Àwọn ẹni tó bá gbéra ní ìsìn, Alimadina ni wọ́n kọ́kọ́ lọ. Àníyàn wa nígbà tá à ń lọ sí Alimadina kì í sàn lọ sí hajj o. Àníyàn wa onípa fẹ́ lọ bẹ mọ́sálásí anabi wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam wò. Tabasi dé mọ́sálásí yẹn, a fẹ́ láǹfààní àti ṣe sọ̀láàtì níbẹ̀. Torí pé anabi sọ pé sọ̀láàtun fi masjidi hadha khayrun min alfi sọ̀láàtin fi ma siwa illa al-masjid al-haram. Sọ̀láàtì ẹyọ kan téèyàn bá ṣe nínú mọ́sálásí mi yìí, ó lóore ju ẹgbẹ̀rún sọ̀láàtì tá a ṣe ń bò mí lọ. Àyàfi ní mọ́sálásí Mẹ́kà bọ̀wọ̀. Torí sọ̀láàtì kan ní mọ́sálásí Mẹ́kà ó tún lọ́lá ju ti tá a ṣe ní mọ́sálásí ànábì lọ ní gbọ̀gọ́rùn. Tẹ́bá tí wàá dé Mẹ́dínà, èyí ó sojú kòkòrò láti rí i pé òun ṣe sọ̀láàtì nínú mọ́sálásí ànábì. Má ṣe lóde o. Ẹ rí i pé wọ́n fi àgbàlá, wọ́n fi yípo mọ́sálásí ànábì. Má ṣe sọ̀láàtì inú àgbàlá, inú mọ́sálásí gangan ẹni kọ́ máa wọ̀. Kápẹ́ gbogbo sàlẹ̀ ti kún, ó béèrè ibi tó lè bá gùnkè. Òkè tún wà nù mọ́sálásí ànábì náà sallallahu alayhi wa sallam. Bẹ́sẹ̀ rẹ lọ bá fẹ́ fi rìn bí electric lift ni gbogbo ẹ̀ lọ́wọ́ àǹbẹ̀. Ó ra àwọn kan tó máa sọ pé ẹ sá tò dáadáa, ẹ má tó wájú lè máàmù lóde, èmi ò dó lóde inú mọ́sálásí, màá tó di ní Nàìjíríà wa, wọ́n á máa ṣe sọ̀láàtì tó ṣe déédéé àdúgbò wa. Torí de eléyìí, ọ wọnú mọ́sálásí ànábì sallallahu alayhi wa sallam. Kò sí níye nọ́mbà ọjọ́ àwọn Nàìjíríà àmọ́ tí wọ́n ti rí wọn alálàájì tó bá wà Mẹ́dínà yóò ṣe jọ́ mẹ́jọ, 8 times 5 40. Wọn láwọn aládìí ti kan tó wá pé tí wọ́n bá rí sọ láti 40 ṣe mọ́sálásí ànábì ń bò ń bẹ̀, tí wọ́n bá ṣe 39 kọ́ 41 la rí ṣe. Gbogbo nọ́mbà arọ́ tí ò nídìí tí Allah bá sá ti fọ́n sọ láti ṣe ń bẹ̀ wọn. Kọ́dà kó ṣe rákà méjì lórí ṣe, ó kú oríire.